Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí, ṣé dáadáa la bá lé? Ǹjẹ́ ẹ ti gbọ́? Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn, bẹ́ẹ̀ ni ẹnì kan ló mọ̀. Ẹ gẹ́gẹ́ bí ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, ọ̀gbẹ́ni yìí tí wọ́n pè ní AGF, ìyẹn Attorney General of Federation, Ọ̀gbẹ́ni Fágbèmí, ó ti sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni yìí sọ yìí, ó ti jẹ́ kí gbogbo àwọn ọmọ ìlú kan máa rọ́ èpè, èpè gidigba, èpè ńláǹlà, èpè tó ń gbé èpè ránṣẹ́. Wọ́n ti ń dáàbò ọ̀gbẹ́ni yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wò pé kí ni ọ̀gbẹ́ni yìí, kí ló ṣe, kí ló sọ tó fi jẹ́ wípé èpè rèé ládùúrú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Fágbèmí ni o, ó jáde, gbogbo wa náà la mọ̀, the AGF Fágbèmí. Ó ní pé ẹ wo gbogbo tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n kàn ń kóra wọn tó ń wá sí Nàìjíríà, tí wọ́n ní pé wọ́n ń pa àwọn Kristẹni, pé àwọn agbésùmọ̀mí wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ó ní gbogbo ẹ̀ pé insecurity Nàìjíríà kò lè tó yìí, kò lè tó gbogbo ìtàwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n dẹ̀ ń wá, tí wọ́n wá sáré wá ń ṣe bí ìgbà pé gbogbo ẹ̀ ó lágbára ju bó ṣe wà yìí náà lọ, pé kò le jù báyìí lọ. Nǹkan tí ọ̀gbẹ́ni yìí tí ó sọ rèé. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ló ní, Trump's delegations, Nigeria insecurity is not as heinous as people are portraying it. AGF Fagbemi òun ló sọ eléyìí. Eléyìí tí wàá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé olórí burúkú ni yín sà, èpè ló máa pa yín sà, kò ń ṣẹjọ́ yín. Ṣebí ẹ̀yin ní àwọn tí wọ́n ń tẹ̀lé yín lẹ́yìn, tí wọ́n ń ṣe aláàbò fún yín, àbí bí bẹ́ẹ̀ kọ́? Ṣé ó yẹ kí ìwọ kó o máa jáde? In fact, ṣó yẹ kí rẹ kí o máa jáde pẹ̀lẹ́nu burúkú rẹ yìí? Àwòrán ẹ̀ lẹ́ ń rí i, kò ń ṣẹjọ́ yín ládùúrú gbogbo àwọn èèyàn tí wọ́n ń pa ní ìpakúpa, àbí? In fact, ó yẹ kójú máa tì yín lẹ́yìn tí àwọn àjọ USA tí wọ́n wọ Nàìjíríà. Gbogbo alágbọ̀n nǹkan tí Moore sọ lára àwọn tí Riley Moore, gbogbo wa náà la mọ̀, òyìnbó tí Donald Trump tí wọ́n rán wá, àwọn lawmaker wọn láti ìlú òyìnbó náà. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní pé látìgbà tóun ti ń jáde, tóun ti ń gbọ́ oríṣiríṣi, tóun ti bẹ̀rẹ̀ iṣẹ́ tóun ń ṣe yìí, pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, póun ò gbọ́rú ẹ̀ rí láyé òun, póun ò rírú ẹ̀ rí láyé tóun wá, pé ó ní agbára. Òun ni Fágbèmí, a whole AGF, Attorney General of Federation, ní pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò le tó yẹn. Ṣèbẹ́yìn náà ń gbọ́, ṣèbẹ́ẹ̀ rí bó ṣe ń lọ lọ́wọ́ yìí. Gbogbo àwọn ọmọ ìlú jáde tán. Èèyàn kan tiẹ̀ jáde, ó ní pé ṣé in fact àpéjọ yín yìí, ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, àpéjọ àwọn olè, òun ni àpéjọ yín, àwọn gang of olè, pé ó ṣe ní máa sọ̀rọ̀ bí eléyìí lẹ́yìn tó jẹ́ wípé ẹ̀yin náà ló ń favour gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa wọ́n lósì. Ṣèbí gbogbo àwọn ọmọ tiyín wọn ò sí ní Nàìjíríà, àwọn ìyàwó yín wọn ò sí nílùú yìí, gbogbo wọn ni ẹ ti tarí wọn sí ìlú òyìnbó, ẹ ti gba owó, ìdí rèé tí wọ́n fi lè jáde. In fact, gbogbo yín ni ọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ yìí, gbogbo yín ló yé pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa wọ́n lósì, tí wọ́n ń gbé àwọn èèyàn ní ìgbékúgbèé tí àti ẹ̀rí kankan tán ṣe sí. Ìwọ wá ní pé kò le tó yẹn, kò ń ṣẹjọ́ yín. Lọ́wọ́ yìí, ó tún ṣàlàyé nǹkan kan. Ó ní pé kí ló dé tí àwọn àjọ USA tí wọ́n fi ń wọlé wá, pé kí wọ́n wá tán wá tán kàn wá ń disturb ara wọn, pé ṣèbí àwọn náà ti lọ sí Washington, pé nígbà táwọn lọ sí Washington, àwọn ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fún wọn lọ́hùn, pé kò le tó yẹn. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kò le tó yẹn ni?
Because kò wá yé mi o, bí ẹ̀mí dẹ̀ ni mo dẹ̀ wá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Ó ní kò le tó yẹn ẹ, páwọn ti sọ fún wọn ní Washington gbà táwọn lọ pé, but eléyìí tí wọ́n wá wà yìí ẹ, kò sí wàhálà, pé inú òun tiẹ̀ dùn. Ṣùgbọ́n eléyìí tán wà yìí, ṣé àwọn àjọ USA, àwọn àjọ Amẹ́ríkà ẹ, ṣé wọ́n sọ fún ẹ wípé nǹkan táwọn bá ẹ, nǹkan gidi ni? Ìyẹn ni gbogbo àwọn ọmọ ìlú ṣe bẹ̀rẹ̀ sí ní wọ́, tó ń wọ́ èpè ẹ̀, wọ́n ń wọ́ fún ọ̀gbẹ́ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní Trump's delegation: Nigerian insecurity not as heinous as people are portraying it, AGF Fagbemi claims. Now, the President Bola Tinubu's Justice Minister Lateef Fagbemi says insecurity is not as heinous as people are portraying it. The Attorney General of the Federation said this during a press conference after a closed-door meeting with a U.S. delegation. Now, this meeting is an opportunity for the federal government to present its perspectives on terrorism and then insecurity bedeviling Nigeria, and then to allow the visiting U.S. lawmaker to assess the situation firsthand, said Mr. Fagbemi. And according to him, I quote, "We have explained this to them when we entered Washington, and then I am happy that they are also here to see things for themselves. We have security challenges, fine, and then the government is doing its utmost best to ensure that these challenges are addressed." In fact, mo mọ̀ pé bí ìròyìn yẹn ṣe ń lọ, àwọn kan máa wò pé ẹ wo, ẹ má tiẹ̀ kà á fún wa mọ́, olórí burúkú làwọn ará bíi. Èwo ni pé ẹ ti ṣe utmost best yín? So best yín lẹ́yìn ṣe yìí tí àwọn agbésùnmọ̀mí tán dẹ̀ wà nínú igbó, tí wọ́n dẹ̀ ń gba hundred hundred million lọ́wọ́ àwọn èèyàn, to the extent wọ́n fi owó yẹn, wọ́n fi ń kọ́lé fúnra wọn. Ẹ ti rí ibi tí èèyàn máa kó bundle, tẹ́ máa tó jọ, tẹ́ máa tó jọ, tó máa ga, tó máa dàbí ìgbà tó ń kọ́ ilé, tó máa máa sùn sábẹ́ owó. Irú ìlú tí àwọn ìjọba yìí tí wọ́n ti gbà láyè rèé. Ìwọ yìí wá lè jáde, wọ́n á máa sọ wípé pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó le tó yẹn, pé àwọn ọmọ ìlú lọ́kàn ń bẹ̀rù. In fact, wọ́n ṣépè fún yín sà, àwọn ṣépè fún yín. Ah, èèyàn kan tẹ̀lé pé lórí burúkú ni yín, pé ẹ̀ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbégbà. Ẹ̀ ṣe fẹ́ blame àwọn èèyàn tó ń sọrú ẹ̀ ni? Ẹ ṣe fẹ́ blame wọn ni? Àfi kí Ọlọ́run ṣàánú wa. Èèyàn kan tẹ̀ jáde, ó ní pé wo ipò tí ẹ wà yẹn, ipò yẹn ò tọ́ sí yín o. Ẹ láìpẹ́ láì jìnnà, ẹ máa bọ́lẹ̀ ń bẹ̀, and ìyà dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jẹ yín ẹ, nítorí pé àwọn agbésùnmọ̀mí wọ́n gbọ́dọ̀ wá fún gbogbo àwọn family members yín. Ṣé ń gbọ́ṣẹ́? Ẹ ara nǹkan tá à ń sọ rèé. A ní pé ẹ pín orílẹ̀-èdè yìí, kó lúkálùkù máa lọ́nlọ́ ẹ̀. Àwọn ọmọ Yorùbá ẹ nílé lóko lọ́nà lájò, everybody ń pariwo wípé ẹ wo, nǹkan tó jà wá lógún ni wípé ẹ ṣáà pín orílẹ̀-èdè yìí, ẹ kólúkálùkù máa bá tiẹ̀ lọ, nítorí pé lára àwọn olórí wa yìí, àwọn gan ni wọ́n ń ṣe wá o. In fact, majority of them, àwọn ni wọ́n ń ṣe wá. Àwọn àjọ Amẹ́ríkà fẹ́ wá ràn yín lọ́wọ́ láti dẹ́kun gbogbo ìwà àbàjẹ́ tó ń lọ. Ẹ̀yin wá sọ fún wọn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé kò le tó yẹn, ẹ pé security gan kò le tó yẹn, pé kí ló dé táwọn èèyàn kan tán kàn ń fi ẹnu tán fi ń fàágùn, tán fẹnu fà á já èpèrè o. Àfi k'Ọlọ́run ṣàánú wa ní. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o. Ẹ bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àníri jù báyìí lẹ́yìn èèyàn wa lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.